Still on Justice for Mohbad, buckle up as we are about to go on a bumpy ride. So, Oba Elegushi got some lame Lambert and Curtis. I don't know what that is. Rather than him presenting it the same way he did on the 14th of September 2023, where the Elegushi royal family of Etiosa, Lagos State, cut ties, said it's misinformation involving Samson Erinfolami Balogun, aka Sam Larry. They said they don't know who he is. Signed by Oba Elegushi. Everyone applauded Oba Elegushi for that. Like, ah, you cannot mess royalty up. No, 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 no. People respected what the king did. But all of a sudden, there is this talk about Oba Elegushi being father of Liam and what have you. And all of a sudden, it seems they do not know what else to do. So they now came up with this petitioning this, petitioning that, calling out this, calling out that. So they bought a space of Sahara. Same Sahara that Wunmi has been known to use. Well, without further ado, let us listen. You're about to hear what you have never heard before. A new revelation of the underground workings that is going on. Let's get right into it. But before we proceed, like and share, tap on the subscribe button, turn on the notification bell.
Ẹ̀yin wèrè, ẹ̀yin adónipa, tẹ́ bá tiẹ̀ máa dónipa gan, ṣé bí pé pa ọmọ ọlọ́mọ ni ẹ ní ṣe oríire. Anyway, ìgbà tí wọ́n fi ka petition, sorry, ìgbà tí wọ́n lọ fi wo page ẹ̀ lórí Instagram, mo rí ẹni yẹn sọ pé kí tí mo ṣe lọ wo page ẹ̀ lórí Instagram. Mo ní because ìgbà tó accuse ẹ pé ó mọ Sam Larry níjọ́ tí Mohbad kú, tó sọ pé ó mọ Sam Larry, mo ní kò pé 24 hours, òun gangan ló gbé sí orí official page ẹ̀ lórí Instagram tó disclaim Sam Larry, ó dẹ̀ sign sí. Ẹ lọ wo lẹ́tà yẹn tó bá ti yọ. Wọ́n sọ pé Council of Ọba o, òun gangan ló sign sí. Ó lóun ò mọ̀ rí, ó ló kàn bá wọn jẹ́ orúkọ ni. Ṣé ń gbọ́ mi? Ó dẹ̀ gbé sórí official page ẹ̀ lórí Instagram. Bí ṣe lọ sórí official page ẹ̀ lórí Instagram, mo rí disclaimer yẹn. Kí ni tí mo gbé sí ni o, tí Sahara bá gbé sí. Mo tún sáré lọ sí ti Facebook ẹ̀, mo rí. Mo lọ sórí Instagram Sahara, mo rí mbẹ̀. Àti ẹ bá send kíní sí mi pé ó wà lórí Sahara Facebook. Mo ní, "Àǹtí, these people are playing, they are playing on Nigerians' intelligence." Mo nígbà tó sọ pé ọba Lẹ́kí ó mọ Sam Larry rí, ó sáré disclaim ẹ̀. Ṣọyẹ yín, àwa ò dẹ̀ tí mọ̀ pé Mohbad ti kọ lẹ́tà petition nígbà yẹn ní June or July, wípé Sam Larry ó ń lé òun kiri, ó fẹ́ pa òun, wípé ó dẹ̀ máa ń sọ pé ọba Lẹ́kí ló ń òun. Ṣé ń gbọ́ mi? Now, ìgbà tí wọ́n lọ́wọ́ gbogbo ẹ̀, mo rí pé máa yí ò gbé disclaimer yìí sórí wall ẹ̀. Mo náà tí this is a fake disclaimer. Mo ní even at all tó bá wá disclaim, mo ní why go to Sahara Reporter? Mo ní so àǹtí, ṣé ẹ̀ ń ro nǹkan tí mò ń rò ṣá? Mo ní ṣé kò ṣe pé máa yìí ló ń finance Sahara Reporter tí Wùnmí ló ń bá? Ṣé gbogbo yín rántí pé Sahara Reporter náà ni Wùnmí ló ń bá? Tó bá ti fẹ́ parọ́, tó bá ti fẹ́ parọ́, tó bá ti fẹ́ ṣe orí burúkú, olórí burúkú tó lọ́ wọṣọ Mohbad, aláyé ìbàjẹ́. Mohbad lọ pé ọdún kan, ó sọ fún wa ikú tó pa ó wà nulẹ̀. Mo bá wa ṣe analysis fún yín níjọ́ Sunday àbí Saturday. Ṣé ń gbọ́ mi? Ṣé mo pé egbò tó sọ pé wà ní ọwọ́ Mohbad, pé gíláàsì tó fọ́ ló ṣe Mohbad léṣe lọ́wọ́, egbò yẹn ti wà lọ́wọ́ Mohbad gan kó tó lọ sí ṣòǹjọ́ yẹn. Prime Boy náà dẹ̀ confirm ẹ̀. Ọmọ olórí burúkú apọkọjáyé tí ò ní jèrè láyé, tí ò ní jèrè lọ́run, ó kàn ń pa irọ́ fún wa ni. Gbogbo ẹ̀ ni máa analyse fún yọ́la àti Tẹ́ni Ọmọlógo. Wọ́n ti ṣe analysis yẹn, but I think a lot of people did not see it. I'm going to be playing a video tomorrow. Ìwọ ní sùúrù o, tó mọ̀ bí tó ń fò lọ o, mi mọ̀ bí tó ń fò lọ o. Tesla ẹnu kò gbà kò dẹ̀ fowó kówó Tesla mi ni. Tesla mo fẹ́ lò báyìí sí. Ẹ tí ò bá dùn mọ́nú kó lọ forí sọ́gí. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ṣé ń gbọ́ mi?
Kí ni mo fẹ́ fàyọ ni pé mo wá sọ fún àǹtí, mo náà tí this man is playing games. Wọ́n ní kí ló tí mo ṣe sọ bẹ́ẹ̀. Mo ní now, mo ní Sahara Reporter yìí náà ni Wùnmí máa ń lò tó bá ti fẹ́ ṣiṣẹ́ bí. Mo ní gbogbo iṣẹ́ ibi ẹ̀ pátá, Sahara Reporter ni. Mo ní ó ṣe jẹ́ pé Sahara Reporter ni ọba Lẹ́kì lọ bá. Kí ló tí ò lè ṣe public disclaimer? Ẹ dẹ̀ lọ wọnú petition tó kọ yẹn, petition kill you there, ẹlẹ́kẹ̀ puff puff. Ṣé ń gbọ́ mi? Mo ní tó bá jẹ́ pé lóòótọ́ kò mọ̀ kankan pa ẹ̀, ó kàn disclaim ni, kò dẹ̀ ẹ lọ ka kí ni èmi tẹ̀sí ìka dáadáa. Ó fọwọ́ mẹ́ta petition, ó kọ fún gbogbo ó kọ orúkọ mi sí ẹ, ó máa jẹgba lọ́wọ́ mi tí Jésù máa fi dé ni. Adónipa. Ṣé ń gbọ́ mi? Now, nínú petition yẹn ṣàlàyé pé kò disclaim Wùnmí up tí bá ṣe ń sọ yìí, kò lè disclaim Wùnmí. Adónipa kò lè disclaim ẹ. Ìgbà tó jẹ́ pé dájúbúlẹ̀ sí dí òkè ìtaláwà, àwọn bàbá yín làwa ń dó dájúbúlẹ̀ sí dí òkè ni, dájúbúlẹ̀ sí dí òkè ni, flesh to flesh, flesh to flesh, àwọ̀ sáwọ̀, flesh to flesh. Kò lè disclaim ẹ. Tó wọ́n pé tó bá disclaim ẹ, ẹ jẹ́ rí pé gbogbo bàtà ṣànà aṣẹ́wó ríta lórí onídòkúdó olóbò wa ń tíntín. Ẹ rí pé gbogbo ìgbà pátá tó ti ń ṣépè, tó ti ń gbé ọmọ inú ẹ̀ ṣépè, ẹ notice pé kò sọ pé tóun bá rí elé, tóun bá rí ọba Lẹ́kìrì, kóun fòṣọlẹ̀, kóun kú. Ṣe é pé kò ṣépè yẹn, àfi kó máa gbé ọmọ ẹ̀ ṣépè. Náà kí ni mo fẹ́ sọ? That is not the point of contention. Ọba Lẹ́kì ẹlẹ́kẹ̀ puff puff. So o ní ẹlájì láti petition àwa, ò ní ṣe oríire, kò ní ta fáwọn ọlọ́pàá torí kó wá petition wa yẹn. So o ní gbogbo energy yìí láti wá petition àwa. Mohbad dẹ̀ kọ lẹ́tà. Bóyá ká ní àwọn Nigeria Police, the petition want to petition the petitionist now. Petition want to petition the petitionist. Petition want to petition the petitionist. I am petitioning the Nigerian police. Kí lè rí lọ́bẹ̀ tẹ̀fúra sọ́wọ́ tí Mohbad fi wá kọ lẹ́tà? Ó ní 8 million, ó ní instrument 8 million. Ṣé ń gbọ́? Ó ní instrument 8 million ló wèsì lọ́wọ́ òun níjọ́ tí Sam Larry tó wá jíṣẹ́ ọba Lẹ́kì. Ọmọ yìí dídì kọ orúkọ ọba Lẹ́kì sí. Ṣé ẹ pé ọba Lẹ́kì? Ẹ̀yin olórí burúkú ọlọ́pàá tó sọ pé kẹ́ wá petition mi, ẹ ní ṣe oríire. Àyín na Manchester, àyín na UK. It is not that lawless freaking Nigeria. Àní mò ń bọ̀ lọ́ọ̀dì 10, kò ní ìdíkẹ́ni kọ́ wá bá mi bí. Èmi máa fún ara mi wá, èmi máa fún ara mi wá, and I'm coming with 10 lawyers. Láyé Wàsábì wà nù wọn. Lọ́yà 10 ni mò ń bá bọ̀ Nàìjíríà tí bá ń bọ̀. Láyé Wàsábì ní number one, òun ló máa lead àwọn lọ́yà tó kù. Ẹ ṣáà ní sùúrù, ọlọ́mọ jẹ ìyàgbẹ́ sára. Láyé Wàsábì, Láyé Wàsábì ṣáàjà ń bẹ lọ́yà. Ẹ ṣáà ní sùúrù, mo ti kọjá ibi tí mò ń lọ. Ọlọ́run má jẹ ìyàgbẹ́ sára. Ẹ ní sùúrù o, ẹ ní sùúrù ẹ̀yin tèmi, mo ṣáà ń bọ̀, ẹ má bínú. Ẹ̀yin tí TikTok, ẹ ṣáà ó dọ̀dọ̀, ẹ jẹ́ ń gbé yín síbí kí TikTok má lọ, kó má lọ block wa pé gbogbo ẹ̀ dark. TikTok, ẹ má bínú, bí ò sí nílé, mo ti lọ bí iṣẹ́. Ṣé gbogbo yín gbọ́ mi náà? Kí ni mo fẹ́ fàyọ? So ọba Lẹ́kì ẹlẹ́kẹ̀ puff puff, mi fẹ́ máa sọ egg roll mọ́, ìtorí egg roll lé, egg roll lé, puff puff rọ̀, puff puff, puff puff. Ọba Lẹ́kì, I dey enter your eye. Owó mi pé bíi pé kò pa mí ni mo mọ̀ bó ṣe wà yẹn. Tí bá mọ̀mọ́ ìmọ̀ pa mí, màá ní kọ́ wá mi lọ yẹgi fún ni. Ó kú tì, ṣé ò ń gbọ́? Ó kú tì. Gbogbo àwọn tó ránṣẹ́ tó fún lówó, wọ́n pa mí tì. Ojú tó fi wò mí yẹn, ọba Lẹ́kì, I dey enter your eye, bíi pé kò pa mí ni. Ìwò tó wò mí bíi pé kò pa mí.
What a funny, funny, funny move by Oba Elegushi. If you recall back then when Oba Elegushi was dragged into this demise of Mohbad before the DNA thing came into it, one thing that you will observe is this: when Oba Elegushi was dragged in via the Sam Larry of a thing, Oba Elegushi took action. And the action that Oba Elegushi took was swift. When I say swift, The way they went about it, you will know that they meant business, that they really mean business. They went about it steady. I mean, they put their face to it. What I mean is this: Oba Elegushi made use of documents that you can trace to him. I'm talking of a letterhead. They presented a letterhead, and in this letterhead, they made it clear to everybody that they have no business with Sam Larry. Sam Larry has no business with them. Sam Larry is not a family member. Sam Larry is not connected to the Elegushi. Sam Larry is a nobody. They made it clear that Sam Larry is just a vagabond, that Sam Larry is just a bastard, that Sam Larry is not connected to them. They made it clear that they have no business with bullying and that the king will not support anybody that does that, that anyone that does it must face the law. And people applauded it like, okay, that's a good one. People respected the king on this one. But on the issue of DNA, okay, let's not go into the science of it. On the issue of DNA, it seems the king is a little bit, how am I going to put it now? The king is a little bit slow on it. He is not ready to do what he's supposed to do. It is as sad and as sad, sad, sad as that. The king is not ready to go all the way. Now, the king has petitioned some people. If you did not get what I guess just said, few of what she just said there. The king has petitioned some people in the past, and now the king is saying that I don't know about it, or I don't have business with them, or without the king putting himself into it. Are they just trying to quell the talk on social media? Like, seriously, what's going on here? Are they just trying to just put silence, like trying to make it go away? No, it's not going to go away this way. It's not possible. It is not possible. If Oba Elegushi wants to do the right thing, we advise Oba Elegushi on how to go about this. If truly, because we do not want to appear mean. We don't want to make it appear like, yes, we must stick it to Oba Elegushi. Yes, it is Oba Elegushi. Yes, this and that. Oba Elegushi, we live in a democratic society and everyone has the right to express themselves. Everyone has the right to express themselves. We are not kind of trying to muscle on Oba Elegushi. No, not at all. We don't do that. No, not at all. That is why we advise Oba Elegushi. Look, this is sensitive and important. The advice that we give to Oba Elegushi is for him to come out and do the needful. And part of the needful that Oba Elegushi needs to do is to issue a proper disclaimer via his handle, you know, like how he did when he said that Sam Larry has no business with the royalty or with his throne or whatever. There is just someone that was employed to do what he needed to do. And if he is all about or going around messing things up, that they have no business with that. That is what people expected, that the king should do it as it should be done. But alas, alas, the king did not. The king did not. No, not at all. Instead, the king went on and on and on, making use of one Lambert and Curtis and all of that. No, no, not at all. Using Lambert this and Lambert that, giving us the Lambert. We don't want that. The king should address this properly. The king should address this properly. That is what we are saying. So certain individuals have been, they have been added to whatever that needs to be added to. They are petitioning them. They are telling them to keep quiet, that what they have said so far is not correct, and that Oba Elegushi is not a randy man, is a well-respected monarch, that he has no connection, neither does he have any paternity test to conduct with anyone, because he has no business with Wunmi. You see? I think the king does not understand the severity. Like I said, he doesn't understand how important it is for him to clear himself, like really, really clear himself in this one. He doesn't understand it. If the king really understood what he needs to do, I don't think we'll be where we are right now. He would have pushed to get an official, very important. He would have pressed to get an official letterhead and not this. He would have gotten an official letterhead, the same like how it was done. You know, that is what the king would have done. Not this. Official letterhead. That's what people are talking about. Official letterhead. Official letterhead. That is what people are talking about, not all these scam or what are we going to call it now? It's not making sense. In fact, those that have been petitioned care less about this. Those that have been petitioned, they care less. I'm telling you this for free. Those that have been petitioned, they care less. They care less about it. They believe that this is rubbish. Like, which king is this? They are even giving the king ultimatum, giving him days to come out to do the needful. That's how bad it is. And the king thinks that the way to solve this is by, I don't know who is advising the king. I don't know the media consultant that is advising the king. I don't really know, because if I know the legal representative or advisor, I would have told them to do the same like they did. Elegushi royal family, Ààfin Ọba Elegushi, Ikate Elegushi, and they will release their press statement. Release press statement. Let it be signed by Elegushi royal family. Let it be signed. That is what people are asking for. That is how to issue disclaimers, not this way. Not this way. It doesn't make sense. This does not hold water at all.